Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Mr. Túndé Ọlágúnjú.
Nípa owó náírà tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbé jáde, owó tuntun, kí ni èrò tí ń lórí ẹ̀? Ojú ò lẹ fi wò, ṣé ẹ ti gbà á? Kí ni ìpèníjà yín gbà tẹ́ gbà á?
Actually, mi ì rí nǹkan tó burú nínú bí wọ́n ṣe gbé owó tuntun yẹn jáde, torí àgbà tí wọ́n ti kó tó pé bàtà ti gbòmìnira lóde Nàìjíríà náà ni wọ́n ti ń pààrọ̀ àwọn owó tá à ń lò tí kò dẹ̀ tibẹ̀ sí ẹjọ́ kankan. So wọ́n yẹn pààrọ̀ lè, mi ì rí nǹkan tó bad nínú ẹ̀ náà. Owó yẹn dẹ̀ nìyí, kì í ṣe nǹkan tó sì circulate dáadáa. The only challenges tí àwọn èèyàn ní ni pé owó yẹn ò tí ì circulate, but lọ́dọ̀ tèmi, owó yẹn wà okay, mo ti gbà á. Kódà mo sì ní nílé gan báyìí, mo sì ní bí i 1,000 ẹbí mẹ́ta nílé, mo ní 200 ẹyọ kan náà, but problem ta ní ni pé kò tí ì circulate. And then àwọn èèyàn tí wọ́n ná owó yẹn fún tí wọn ò gbà, mi mọ bí mo ṣe lè sọ àárín yẹn sí, but since tó jẹ́ pé owó Nàìjíríà ni wọ́n dẹ̀ ti endorse ẹ̀, wọ́n ti unveil ẹ̀, so ká máa gbà ká dẹ̀ máa ná ló kù. Ṣùgbọ́n kíjọba náà jọ kí wọ́n jẹ́ kó owó yẹn circulate, kó tó di pé wọ́n máa bà àwọn eléyìí tó wà lọ́wọ́ wa tó jẹ́ owó ti tẹ́lẹ̀ jẹ́. That's my own say about it.
Orúkọ mi ni Mrs. Jimoh Basirat.
Náírà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde, kí ni èrò yín lórí ẹ̀? Ṣé ẹ ti gbà á? Ẹ tẹ̀ ti gbà á?
Àì, mo ti gbà.
Àwúrẹ̀ owó gan lẹ kó dání.
Mo ti gbà, àwọn driver mi ti gbà wálé lénìí. So a dẹ̀ ti ń gbà before this time around, àti gbà láti December. But fake pọ̀ nínú owó yẹn.
Ẹ̀yin ò ní any challenges lórí ẹ̀?
Fake yẹn náà ni challenges ta ní, tá bá ti rí, a máa dá padà fáwọn ọmọ Igbo.
So ẹ ti witness, ẹ ti gba?
Mo ti witness Fake yẹn 5,000.
Èló lẹ gbà?
So mo dẹ̀ immediately mo dá padà fún ọmọ Igbo náà ní bọ̀bọ́ kan ló wà ná fáwọn. So kò dẹ̀ yẹ kó rí bí owó tán ẹ̀ṣẹ̀ ṣe tí ò tí ì lo 2 months tí fake ti wà nínú ẹ̀. So ìgbà ṣé wàá fẹ́ máa lò ó lọ nìyẹn, àfi kán bá wá nǹkan ṣe sí i.
Báwo lẹ̀yin mọ̀ pé fake ni?
Ibi tó dán yẹn, àfi tọ́ sẹ́nu, àwa fi kàn, ó dẹ̀ ń bó.
Ó ń bo. Bí atọ́ yín ló bo?
Itọ́ kọ́ ló bo, ó ń bó ni. Tẹ́ bá dẹ̀ ti tẹ́ bá fold ẹ̀ báyìí, kò bá squeeze ẹ̀, kò fold padà.
Kí ni ìmọ̀ràn láfẹ́ gbàjọba lórí ẹ̀?
Ah, wọ́n jọ kán bá wá nǹkan ṣe sí i torí kò tí ì pọ́n ta sí, fake ti wà ńlẹ̀. So kí báwo la yẹ wá fẹ́ ṣe tá ní gba fake? And on the 31st tó láwọn máa kó kúrò ńlẹ̀, ṣé ó máa convenient? Because owó yẹn ṣì pọ̀ ń tà. Bank ò dẹ̀ tí ì release ẹ̀ dáadáa. So báwo la yẹ fẹ́ ṣe tí ò ní di gbèsè?
Orúkọ mi ni Olúwaṣèyí Ajíṣebútú, tí gbogbo èèyàn mọ̀ ní sí XY.
So owó náírà tuntun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbé jáde, kí ni èròǹgbà tí ń lórí ẹ̀?
Èròǹgbà mi lórí náírà tuntun tó ṣẹ̀ jáde ni pé, in fact, àti ẹ̀mọ̀ kan tá a máa ń ṣe sí, but èròǹgbà mi lórí ẹ̀ ni pé kí wọ́n jẹ́ kó circulate dáadáa, kó pọ̀ níta dáadáa, nítorí à ń gbọ́ pé tó bá ti di ìparí oṣù yìí, wọ́n máa kó old one kúrò níta. Wọ́n jẹ́ kí new one yẹn kó circulate, torí àwọn ènìyàn tó bá ná new note yẹn fún wọn sí, àwọn èèyàn kì í gbà, wọ́n máa ná àwọn ò fẹ́. A dẹ̀ mọ̀ nǹkan tá a máa ṣe sí. Èròǹgbà mi lórí ẹ̀ ni pé à ń rọ ìjọba kán jẹ́ kí new note yẹn kán jẹ́ kó circulate káàkiri, kó lè wà easier fún àwa èèyàn láti máa ná.
Ṣẹ́yìn ti gbà rárá?
Mo ti gbà, mo ti gbà ní bank náà ti fún mi.
Èló lẹ gbà?
Ah, ọjọ́ yẹn mo lọ gba 20,000 ní bank.
Mélòó ló wà nínú ẹ̀?
Wọ́n fún mi ní méjì, 2,000 péré. Nínú two, kí ni, báwo ni 2,000 nínú, báwo lè ṣe fẹ́ rìn? Méjì péré náà fún mi níbẹ̀.
Ìgbà tí a fẹ́ ná, báwo, kí ni ìgbà tí a fẹ́ ná, kí ni ìpèníjà tẹ ní? Tó easy fún yín láti ná?
Kò easy o, because àwọn èèyàn ò gbà o. Mo láti fún àwọn tó ń ṣe POS lẹ́gbẹ̀ẹ́ mi pé ẹ wò ó, ẹ bá mi mú dání. Woman yẹn ní àwọn náà máa tọ́jú ẹ̀ ní òun ò ní ná.
Ẹ ṣé.
Ah, orúkọ tèmi ni Olúwatósìn Samuel ọmọ Àríyọ̀.
Owó náírà tí Nàìjíríà ṣe yí padà sí tuntun, ojú wo lẹ́yìn fi wò ó?
Gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò rí nǹkan tó bad níbẹ̀, torí rí tí mo ṣe rí náà, owó ṣì ní. So it's a good innovation, torí àwa náà ti ní oore ọ̀fẹ́ àti lọ sáwọn olùbomi, a rí bí àwọn currency wọn ṣe rí. So it's a very good thing. I like it. I like it.
Orúkọ mi ni Adéfìlà Adékànmí Adégbóyèga Elijah.
Owó náírà tuntun Nàìjíríà ṣe ṣe, kí lẹ rí sọ sípa ẹ̀? Ojú wo lẹ́yìn fi wò ó?
Ah, owó tó dáa ni, ṣùgbọ́n a lè fi wé èyí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀. Tó tá bá wo owó tuntun tí wọ́n ṣẹ̀ ṣe yìí, bí èèyàn ò bá ṣọ́ra, tó bá gbà lálẹ́, tó máa fi gba èyí tí ẹ̀ẹ́dá ẹ̀ kò ní mọ̀, torí wípé kò ṣe é dá mọ̀ ní alẹ́ àfi tó bá jẹ́ ojúmọmọ.
A sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà yìí, àwọn oríṣiríṣi àrà ni àwọn èèyàn wa ń fi owó dá. Tó bá jẹ́ pé ti tẹ́lẹ̀ yẹn ń sìn, tí wọ́n bá fún èèyàn lálẹ́, èèyàn lè rí. Bọ́ fún èèyàn láàárọ̀, èèyàn á rí. But níwọ̀n yìí, ó ní àwọn nǹkan tó jẹ́ pé èèyàn lè máa tọ́nà wò lálẹ́ torí pé alẹ́ ni. Bóyá bá fẹ́ wọ mọ́tò kan tó sáré fún èèyàn tó sáré lọ, èèyàn ti gba fake money nìyẹn. So a mọ ohun tí àwọn ìjọba sì ní ta lè fi máa identify fake ẹ̀ sí original. But lọ́dọ̀ ti tèmi, owó yẹn kò fi bẹ́ẹ̀ ní àwọn ohun tí kò tún, kò rẹwà, kò rẹwà lójú bí ti tẹ́lẹ̀. Ó rí bákan. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ owó náà.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ok, orúkọ mi ni Adéníran Emmanuel Olúwọlé.
Nípa owó náírà tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé jáde tá à ń lò lọ́wọ́ báyìí, kí ni èrò tí ń lórí ẹ̀? Kí lẹ fẹ́ sọ nípa ẹ̀?
Ah, nǹkan tí mo rí sọ nípa ẹ̀ ni pé, ẹ mọ̀, a máa ń wá ìlọsíwájú ni. Kò yẹ ká máa, bóyá kéèyàn máa jó rẹ̀yìn, irú nǹkan bẹ́ẹ̀. Kó má yẹ pé nǹkan táwọn the whole world tí wọ́n ń rò nípa wa náà là ń ṣe. Tó bá tiẹ̀ máa ṣe currency, ó yẹ kó better eléyìí tó ń ṣe tẹ́lẹ̀. Owó yẹn ò meet up to the standard of owó tí wọ́n ṣe tẹ́lẹ̀ rárá. Everybody is complaining, including me. Owó yẹn gbà tí mo rí pé ṣówó lè ṣá, ẹ ti ẹ̀ ṣe nǹkan tó máa wà more presentable tó yẹ pé everybody máa rí. Owó yẹn ò bá ti tẹ́lẹ̀ o. Bóyá kí àwọn ìjọba wa kọ́ bá wa ṣe àtúnṣe síbẹ̀ yẹn, kí wọ́n bá ṣe, because owó ti tẹ́lẹ̀ yẹn, no, no, no. Ó gbogbo nǹkan ló fi dájú owó tó ṣe sí lọ, because ìgbà tó ṣe ti irú owó tẹ́lẹ̀ yẹn sí, ó dájú èyí tá à ń lò lọ. Kò sẹ́ni tó complain, kò sẹ́ni tó complain. But eléyìí sì tí ò wá da tó eléyìí tó fi lé tẹ́lẹ̀ wọlé. Ah, ẹnu ẹ̀ wò, ah, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí wọ́n bá wá nǹkan ṣe sí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.